A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àǹfààní míì tá a ní láti kópa nínú GCK ojoojúmọ́ tòní. Ọlọ́run ní inú dídùn láti rí wa níwájú òun pé a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ti múra sílẹ̀ láti ṣe àjọpín ọ̀rọ̀ yìí bákan náà. Nítorí ìdí èyí, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì ti wá pẹ̀lú àkọ́tún ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run láti fi bọ́ wa lónìí. Bí a ti múra sílẹ̀, ó dá mi lójú tá à ń pèsè ọkàn wa sílẹ̀, ó dá mi lójú wípé ọ̀rọ̀ yìí á ráàyè nínú ọkàn àyà wa. Ẹ kú ìtẹ́tísílẹ̀, ẹ farabalẹ̀ láti gbọ́ ìwàásù tí ọ̀tẹ̀ yìí, ó dá mi lójú wípé ẹ ó rí ìbùkún gbà.
Ìṣe orí 3 ẹsẹ̀ 6, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ ìkeje, ó sì fà á ní ọwọ́ ọ̀tún. Kí ló dé tó fi ṣe léyìí? Ọkùnrin yìí ó yà lẹ́nu, ó jọ lójú, kí leléyìí? Ó ń dàbí ẹni pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ó ń wo Pétérù pé kí n dìde kí n máa rìn, ó mọ̀ pé tí mo wà ní. Pétérù kò sì fààyè gbà pé kó ronú jinlẹ̀ lórí ìyẹn, lórí ipò yẹn, nítorí kò mọ̀ pé òun ti yí padà. Ní kété tá a dá orúkọ Jésù, ipò rẹ yóò yí padà. Nítorí náà ó fà á ní ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde ní ojú kan náà. Ẹnìkan kó sọ pé lójú kan náà. Bẹ́ẹ̀ ni ìwòsàn rẹ yóò dé lónìí. Rántí nípa oore ọ̀fẹ́ lákòókò yìí, kò sí ìfowó ìpàsípàrọ̀ owó lákòókò yìí o. Kò sí kankan tó ní í ṣe pẹ̀lú ohun ìní kankan. Orúkọ Jésù Kristi nìkan, iṣẹ́ ìyanu ìmúláradá nípa oore ọ̀fẹ́ yóò sì tọ̀ ẹ́ wá. Ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Níbi tó ti jẹ́ aláìlera, Olúwa yóò fún ọ lókun. Níbi tó ti jẹ́ aláìlágbára, Olúwa yóò fún ọ ní ipá àti agbára. Níbi tí ó dàbí ẹni pé ó ti wà nílẹ̀, tó sì dàbí ẹni wípé o doríkodò, Olúwa yóò gbé ẹ sókè ní orúkọ Jésù. Ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ní ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹjọ, ó sì ń fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó rìn, ó sì ń fò, ó rìn, ó sì ń fò. Ayọ̀ wà nínú ọ̀yàyà, ó wà nínú rẹ̀, agbára wà nínú rẹ̀. Ó wá ń fò, ó rìn, ó sì yin Ọlọ́run. Lónìí, ó jẹ́ ọjọ́ tìrẹ. Ìmúláradá ó ti tọ̀ ẹ́ wá. Ìdáǹdè ó ti tọ̀ ẹ́ wá. Ohunkóhun tó wù kó ti dè ọ́ mọ́lẹ̀, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn lónìí yóò di jíjá dànù lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ 16, 16, ó wí pé àti orúkọ rẹ̀, nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, òun ni ó mú ọkùnrin yìí lára le. Ronú nípa eléyìí. Eléyìí náà wà lárọ̀ọ́wọ́tó fún gbogbo ènìyàn. Orúkọ rẹ̀ wà lárọ̀ọ́wọ́tó fún ọ àti fún mi. Orúkọ rẹ̀, orúkọ Jésù Kristi, ọ̀kan náà ni lánàá, lónìí àti títí láé. Níbikíbi tó bá wà, orúkọ rẹ̀, èyí ni orísun ìmúláradá, ó ní orísun ìdáǹdè rẹ̀, ó ní orísun ìṣípòpadà agbára rẹ̀ wá sínú ayé rẹ̀. Ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, ó ní ó mú ọkùnrin yìí lára le, ẹni tí ẹ̀yin rí tí ẹ sì mọ̀, àti ìgbàgbọ́ nípa rẹ̀ ni ó fún un ní dídá ara ṣáṣá yìí. Ara dídá ṣáṣá. Ta ni yóò ní dídá ara ṣáṣá lónìí? Àmín. Àmín.
Ó ti fi fún ọ ní dídá ara ṣáṣá yìí ní ojú gbogbo yín. Mo sọ wípé ní ojú gbogbo ẹ̀yin tẹ́ wà níbí lónìí yìí, wàá fi iṣẹ́ agbára Ọlọ́run yìí hàn nínú ayé rẹ. Ẹ wo Jeremiah orí 17, mo ń wo ẹsẹ̀ 14. Jeremiah orí 17 ẹsẹ̀ 14. Eléyìí ni àdúrà náà. Àdúrà náà sì ni pé yóò ní ìdáhùn sí látọ̀dọ̀ Olúwa. Wò mí sàn, Olúwa, èmi ó sì sàn. So lè sọ eléyìí fúnra rẹ? Wò mí sàn, Olúwa, èmi yóò sì sàn. Jẹ́ kó gbọ́ àdúrà rẹ. Sọ, èmi yóò sì sàn, èmi yóò sì sàn, èmi yóò sì sàn. Báwo ló ṣe ní ìdánilójú yìí? Nítorí pé oore ọ̀fẹ́ tó mú ìmúpadàbọ̀sípò wá, tó mú ìwòsàn wá, ó ti fi ara hàn fún gbogbo ènìyàn, ó sì ń fara hàn fún ọ lónìí. Bó sì sọ pé wò mí sàn, èmi ó sì sàn lónìí, yóò di ṣíṣe. Ipa apatọ́ abala tó kàn, ó ní gbà mí là, èmi ó sì là. Sọ eléyìí, èmi ó sì là. Kò sí iyèméjì nípa rẹ̀, nítorí wípé èyí jẹ́ oore ọ̀fẹ́ kárí ayé, oore ọ̀fẹ́ tí ò lódiwọ̀n, oore ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀, oore ọ̀fẹ́ tó borí tó ré kọjá ohunkóhun tó wù kó ti ṣe látẹ̀yìnwá. Ìdáhùn sí àdúrà rẹ ni pé gbà mí là, èmi yóò sì là, nítorí ìwọ ni ìyìn mi. Wàá yin Olúwa lónìí fún ìgbàlà rẹ̀, wàá yin Olúwa fún ìmúláradá rẹ̀, wàá yin Olúwa. Òun fẹ́ ìgbàlà Olúwa àti ìtẹ́lọ́rùn tí Olúwa mú wá nípa oore ọ̀fẹ́ fásínú ayé rẹ. Nawọ́ yẹn sókè. Tó bá nawọ́ sókè ní orúkọ Olúwa, dìde dúró. O ṣeun, o ṣeun, o ṣeun. Dìde dúró, dìde dúró níbi tó wà. Nawọ́ rẹ sókè. Ò ń béèrè fún ìgbàlà Olúwa, ò ń béèrè fún ìdáríjì, ò ń béèrè fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ, ò ń béèrè fún àlàáfíà Olúwa tí yóò mú ìdálẹ́bi rẹ kúrò, tí yóò mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ó sì sọ pé Olúwa, èmi nìyí, gbà mí là, èmi ó sì nígbàlà. Èmi nìyí, dáríjì mí, a ó sì máa gba ìdáríjì. Èmi nìyí, rà mí padà, a ó sì rà mí padà, máa ní ìràpadà. Gbàdúrà. Bí àwọn ènìyàn mi ìbá tẹ́tí sí mi ni, ìbá ti fún wọn ní ìgbàlà àti ìtẹ́lọ́rùn. Nawọ́ rẹ sókè síbẹ̀. Bó ṣe dìde dúró, sọ fún Olúwa pé ìyìn lè gbára mi là, gbogbo iṣẹ́ rere mi ò lè gbà mí là, gbogbo ìlàkàkà mi, gbogbo ìpinnu mi kò lè gbà mí. Mo gbàgbọ́ pé Jésù Kristi ó kú fún mi lórí igi àgbélébùú ní Calvary. Oore ọ̀fẹ́, ẹ̀bùn Ọlọ́run ni. Bó ṣe wá wá, máa retí pé oore ọ̀fẹ́ yìí tí ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ, kó kọ̀ sílẹ̀, kó ní Olúwa, èmi nìyí, gbà mí là, dáríjì mí, tẹ́ mi lọ́rùn pẹ̀lú ìyè àìnípẹ̀kun yóò ṣe. Bàbá, ẹ jẹ́ Ọlọ́run tó dára, Ọlọ́run aláàánú, Ọlọ́run onífẹ̀ẹ́. Ẹ pe olúkúlùkù láti kọ òkùnkùn sílẹ̀ kan wá sínú ìmọ́lẹ̀, láti kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀ kí wọ́n wá sí ọ̀dọ̀ olùgbàlà. Fún àwọn tó ti wá yìí pẹ̀lú ìjólóòtọ́ kan wọn, Olúwa, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, Ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ẹ fún wọn ní ìgbàlà nípa oore ọ̀fẹ́. Ẹ fún wọn ní ìtẹ́lọ́rùn nínú Olúwa nípa oore ọ̀fẹ́. Ẹ jẹ́ kí ìgbé ayé ọ̀tun kó bẹ̀rẹ̀ nísinsìnyí nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ìdí ìgbàlà wọn, ìdáríjì wọn, òmìnira. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. Sọ fún Olúwa pé Olúwa ó ṣeun. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, àwọn ènìyàn yín wọ́n ń retí, àwọn ènìyàn yín wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yín, wọ́n ti gbọ́ wípé ẹ jẹ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó jẹ́ ọ̀kan náà títí láéláé. À ń béèrè wípé kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ fọwọ́ kan ayé wọn, kẹ́ ẹ yí ayé wọn padà, kẹ́ ẹ dá wọn nídè ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìdálóró, ọ̀tá àwọn ènìyàn Ọlọ́run tó ń da ọpọlọ wọn láàmú, tó ń da ọkàn wọn láàmú, àwọn ẹ̀mí òkùnkùn, mo pàṣẹ fún yín, ẹ jáde lórúkọ Jésù. Gbogbo ìdálóró nínú agbára òkùnkùn nínú ayé àwọn èèyàn wọ̀nyí, mo gbàdúrà wípé agbára òkùnkùn yẹn mo bàjẹ́ nínú ayé wọn lórúkọ Jésù. Ó di òmìnira lórúkọ Jésù. Olúwa, àìsàn káìsàn, àìlera káìlera nínú àgọ́ ara àwọn èèyàn yìí, ẹ fi agbára yín hàn, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè, ẹ mú wọn lára dá, ní ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìwòsàn kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, ẹ là, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ríran kedere báyìí lórúkọ Jésù. Ohun tó wú nínú àgọ́ ara rẹ, ohun tó wú nínú ikùn, gẹ̀gẹ́ ọrùn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, mo pàṣẹ fún yín, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ohun gbogbo tó wú yẹn jáde ní orúkọ Jésù. Àwọn tó jẹ́ odi àti adití, mo gbàdúrà wípé agbára Olúwa yóò fọwọ́ kan àwọn etí yẹn nísinsìnyí. Ẹ là, kétí yẹn kó gbọ́ràn, ẹ gbọ́ràn kedere lórúkọ Jésù. Ahọ́n tí kò lè sọ̀rọ̀, ohunkóhun tó bá de okùn ahọ́n fún rẹ tó òjò lè sọ̀rọ̀, mo gbàdúrà pé kó gba ìtúsílẹ̀. Olúwa, ẹ mú wọn lára dá, kán sọ̀rọ̀ kedere jáde lórúkọ Jésù. Ìṣòro kíṣòro nínú kíndìnrín rẹ, ìṣòro kíṣòro ti inú nínú ìfun, ìṣòro kíṣòro gẹ́gẹ́ bí kánsà, ohunkóhun tó kù jẹ́, ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ mú wọn lára dá. Ẹ mú iṣẹ́ ìyanu ìwòsàn wọn nípa ìgbàgbọ́, kẹ́ ẹ mú tọ̀ wọ́n wá fún olúkúlùkù wọn ní ọjọ́ òní lórúkọ Jésù. Ìṣòro kíṣòro tó wù kó wá ní, ìrora kírora tó ń jìyà, ìdálóró yìí tó kò jẹ́, mo gbàdúrà kó Olúwa kó mú kúrò nínú àgọ́ ara rẹ báyìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó ti bá ọkàn wa sọ̀rọ̀ lónìí. Ọlọ́run retí wípé bí a ti gbọ́ ọ̀rọ̀ yìí, tá a ti gbàdúrà, tí ìránṣẹ́ rẹ̀ ti gbàdúrà fún wa, ká máa gbé nínú ọ̀rọ̀ náà kó lè jẹ́ pé ọ̀rọ̀ yìí á jẹ́ báńtálẹ́ nínú ayé wa. Ẹ sì jẹ́ kí n lo àkókò yìí àti àǹfààní yìí láti pè yín sínú ìpàdé ìsọjí kárí ayé tí ń bọ̀ GCK, tí olùṣọ́ àgùntàn ọ̀mọ̀wé WF Kúmúyì ti máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún gbogbo ènìyàn, ọmọdé, àgbà àti àwọn àgùnbánirọ̀ wa pẹ̀lú ní ìpele tiwọn tó fi kanra àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ lo àkókò yìí láti bá ìní wa pàdé. Ẹ jẹ́ ká múra ká jẹ́ olùkópa bí a ti ń fojú sọ́nà láti gba ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún Lọ́wọ́ Ọlọ́run nínú GCK tí ń bọ̀ yìí, ó dá mi lójú wípé ìbùkún Ọlọ́run kò ní fò wá ru. Ẹ ṣeun púpọ̀.